Dino Melaye àtàwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kan bínú jáde níbi tí wọ́n ti ń kábọ̀ ààrẹ. Aṣojú ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Senator Dino Melaye, ẹlẹgbẹ́ rẹ̀ Emeka Ihedioha àtàwọn ẹjẹ̀ǹtì ẹgbẹ́ òṣèlú mi-ín wọ́n ti fi àìdùnnú wọn hàn sí àwọn kùdìẹ̀-kudiẹ àtàìkúnjú òṣùwọ̀n àjọ elétò ìdìbò nínú bí wọ́n ṣe ṣàkọsílẹ̀ ìbò tí wọ́n ń kà lọ́wọ́ náà, tí wọ́n sì torí ẹ̀ bínú jáde ní ibùdó tí wọ́n ti ń ṣírò tí wọ́n ti ń ka èsì ìdìbò ààrẹ. Ṣé tẹ́lẹ̀ ní alága àjọ INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti kéde pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kejì yìí làwọn máa tẹ̀síwájú nínú kíka ìbò sípò ààrẹ, èyí tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ lọ́jọ́ Sannde ọjọ́ kejì tí ètò ìdìbò náà wáyé. Àmọ́ bí kíka ìbò náà ṣe ń lọ lọ́wọ́, fatafata ni Dino Melaye ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ alága INEC pé kí nìdí tí wọn kò fi taari èsì ìdìbò náà sórí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ìlérí tó ṣe fáwọn ọmọ Nàìjíríà. Bákan náà ló ṣàròyé pé èsì ìdìbò ìpínlẹ̀ Èkìtì kò péye. Ó ní iye àwọn tó dìbò kọjá iye àwọn tó forúkọ sílẹ̀ lọ́jọ́ ìdìbò. Àmọ́ alága fèsì pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn aṣojú tó wà níkàlẹ̀ ni wọ́n sọ̀rọ̀ gbé Melaye lẹ́yìn. Wọ́n ní kí INEC dá ètò kíka ìbò náà dúró ná, kí wọ́n sì kọ́kọ́ yanjú ọ̀rọ̀ fífi èsì ìbò ṣọwọ́ sórí ẹ̀rọ ayélujára. Àmọ́ ìbéèrè wọn kò ta létí Momodu, ó láwọn gbọ́dọ̀ tẹ̀síwájú. Èyí ló mú kí Dino dìde kánmọ́ tó sì fìbínú ya bíi ológun kúrò lágbègbè náà. Bó ṣe dìde làwọn tí èrò wọn jọra wọn pẹ̀lú tiẹ̀ náà dìde tẹ̀lé. Àmọ́ àdàbà kò náání à ń kùngbẹ́, iná ń jó ẹyẹ ń lọ ní alága INEC fi ọ̀rọ̀ wọn ṣe pẹ̀lú bó ṣe tẹ̀síwájú lórí kíka ìbò náà. Lásìkò tá a fi ń kó ìròyìn yìí jọ, wọ́n ti ka ìbò ìpínlẹ̀ 10 kí wọ́n tóó dìde fún ìsinmi ráńpẹ́. Faith Adébọlá ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Ismail Adéẹ̀yọ̀ ló kà á sétígbọ̀ọ́ yín.